Agbẹnusọ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ tó ṣe igbákejì ààrẹ fún Olóyè Olúṣẹ́gun Matthew Òkìkíọlá Àrẹ̀mú Ọbásanjọ́ láàrin ọdún 1999 sí ọdún 2007, tí ó tún díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tó tún wáá fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, Alhaji Atiku Abubakar là ń sọ nípa ẹ̀ báyìí o. Ìyẹn agbẹnusọ ẹ̀ Paul Ibe, ó mà ti tú àṣírí ńlá nípa àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan bíi oṣù 2 lé sẹ́yìn, tó sì jẹ́ kó di mímọ̀ wípé òun faramọ́ ọ̀rọ̀ tí olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Abíọ́dún Mákindé, tó ń sọ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ẹ rántí pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn the 15th of May 2026, ó ní àwọn afẹ̀míṣòfò ni wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé kan tí wọ́n ń pè ní Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ tí wọ́n wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire, èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ tí wọ́n jí wọn kó wọnú igbó lọ. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà tí wọ́n lo ọjọ́ bíi 66, 56 days nínú igbó kìjikìji lọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò, ìní ìjọba kéde wípé àwọn ti gbà wọ́n sílẹ̀, èèyàn lọ́jọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ 2 sẹ́yìn, tó jẹ́ ọjọ́ 10 nínú oṣù keje ọdún 2026, the 10th of July 2026. Eléyìí ló sì jẹ́ kí ìròyìn ayọ̀ kó gba orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń fi àtẹ̀jáde síta, agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ó jẹ́ kó di mímọ̀ o wípé ìjọba Nàìjíríà nípasẹ̀ àwọn agbófinró ló gba gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sílẹ̀ láì sanwó kankan. Kódà àwọn làwọn pa àwọn afẹ̀míṣòfò ọ̀hún ní ìpakúpa, àwọn sì rí afurasí mẹ́jọ nínú wọn, àwọn rí wọn kó jù sí àtìmọ́lé. Ṣá o, nígbà tí ọ̀kan lára àwọn olùkọ́ tó gba ìtúsílẹ̀ náà, ìyẹn Zacchaeus Ọlátúndé, tó ń bá iléeṣẹ́ rédíò Nigeria Info sọ̀rọ̀, ńlọrọ̀ máa di awuyewuye ńlá nígbà tó jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé ìjọba wa dojú ìjà kọ àwọn afẹ̀míṣòfò náà ṣe gbà wọ́n sílẹ̀ o. Wọ́n ní ìdúnàdúrà ló wáyé láàrin wọn. Àwọn afẹ̀míṣòfò náà wọ́n kó àwọn mọ̀lẹ́bí wọn nígbà tí wọ́n sì fi lérí sí wọn pé káwọn náà fi àwọn tán jí kó sílẹ̀, ẹni wọ́n kó àwọn sílẹ̀. Kódà ó tún jẹ́ kó di mọ̀ pé àwọn afẹ̀míṣòfò náà ló gbé fi ọ̀kadà kó àwọn jáde lọ sọ́dọ̀ àwọn sójà tó wá gba àwọn. Ọ̀rọ̀ ló máa di ariwo táwọn kan sọ pé kí ni ìjọba ń parọ́ sí. Ọ̀rọ̀ sì ní agbẹnusọ Àtíkù, ìyún Ọ̀gbẹ́ni Paul Ibe náà tú àṣírí sí. Ó ní ọ̀rọ̀ tí Ọlátúndé Zacchaeus, ìyún olùkọ́ náà sọ yìí, ó ti fi hàn yìí pé ejò ti lọ́wọ́ nù àti pé àbòsí kan ti wà nínú tí ìjọba ń ṣe, tó sì ní òun faramọ́ ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ pé ọ̀rọ̀ náà ejò lọ́wọ́ nù, kí àjọ àgbáyé kan wá ṣe ìwádìí ẹ̀, kán tú àṣírí àwọn tó wà lẹ́yìn ẹ̀, tó ń sì ní tí Paul Ibe, agbẹnusọ Àtíkù, tó sì ní òun náà òun ti fọwọ́ sí ọ̀rọ̀ yìí báyìí nítorí pé ọ̀rọ̀ tí olùkọ́ náà tó ṣẹ̀ṣẹ̀ sọ ó ti mú ìfura dání.